Ẹni tí ó bá lójú inú,
Bẹ́ẹ̀ni.
tó bá ní àròjinlẹ̀ dáadáa, tí kì í ṣe ẹni tó fẹ́ dá ẹjọ́ torí wípé òun like Àgbàlá Gabriel àbí torí pé òun hate Muyideen.
Muyideen, bẹ́ẹ̀ni.
So Àgbàlá Gabriel ò ṣe oore ẹyọ kan fún Muyideen, wọ́n jọ ṣe oore fún ara wọn.
Ṣé pé kò ṣoore kankan fún un?
Oore tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel gan ju ti eléyìí tí Àgbàlá Gabriel ṣe fún bọ́.
Àgbàlá Gabriel.
Lọ́dọ̀ ti tèmi, Àgbàlá Gabriel ò ṣe oore kankan.
You want to use the person to develop yourself. You want to use the opportunity of him of o fẹ́ fi problem ẹ̀ solve problem ti tiẹ̀ ni. Kì í ṣe pé bóyá o fẹ́ solve problem ẹ̀ neutrally. Àwa ènìyàn, we are just saying nonsense. We don't think deeply. So nísìnyí, tá a bá sọ wípé ta ló ṣoore nínú Àgbàlá Gabriel àti Muyideen, oore tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel ju oore tí òun ṣe fún Muyideen, because nǹkan tó ṣèjì nínú ayé Muyideen nìkan ni pé wọ́n gẹrun ẹ̀, kò yàtọ̀ sí ìgbà tó kọ́ tó wá mu ní títì.
Ó pọ̀.
Yàtọ̀ sí irun ẹ̀ tó gẹ̀, mi ò rí yàtọ̀ ẹ̀. Bóyá ṣe ṣe hàn gan hàn gan bí ọba Solomoni náà ló ṣe wà. Fún ó gbé kámẹ́rà tì, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ní kí àwọn èèyàn wo ibi tóun ti lọ gbé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹnìyẹn kó sájà dání, ó interview wọn, jọ sọ̀rọ̀. Nígbà tí wọ́n wá gbé délé tán, ó ti wo comment, ó rí wípé àwọn èèyàn like láti ṣe ìrànlọ́wọ́ fún. Am I right?
Bẹ́ẹ̀ni.
Ó wá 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 jókòó wípé ẹ wá o, a fẹ́ kọ́lé fún ẹnìyí. Now, in the first place, ṣé ilé lọ̀rọ̀ arákùnrin yẹn kàn for the first action?
Rárá o.
But ìdí tó fi gbé lọ sí level ilé ni wípé kí owó yẹn lè ṣe kí ni? Kó lè pọ̀.
Kó lè pọ̀.
Muyideen ṣoore fún Àgbàlá Gabriel. Oore tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel ju oore tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen lọ, because Muyideen pẹ̀lú ẹni tó jẹ́ kí Àgbàlá Gabriel túbọ̀ popular. Okay? Lẹ́yìn tó wá kọ́ ilé yẹn tán, lẹ́yìn tó wá gba owó yẹn tán, wọ́n wá lọ ra ilẹ̀ sínú estate Àgbàlá church. Jẹ́ ìjẹ́ Àgbàlá Gabriel béèrè lọ́wọ́ ẹ̀ wípé ẹ̀ ló alàgbà Muyideen, àwọn èèyàn ti dáwó tán sí o, ṣé ṣọ́ọ̀ṣì ló fẹ́ ká kọ́lé sí? Àbúfẹ́ lọ ra lẹ̀?
Ibo ló fẹ́ máa gbé?
So you people, àwọn ènìyàn, ṣe rí problem tí wọ́n ní ni wípé tó bá like ènìyàn, wọn ò ní bá sòótọ́ ọ̀rọ̀. Ṣe rí Àgbàlá Gabriel tẹ́ ń wẹ̀ mọ́ like ẹ̀ gan, ṣùgbọ́n lórí case Muyideen, kò sóore kankan fún Muyideen ló sóore fún. Wo mọye followers tó fi Muyideen get. Wọ́n sọ nínú fídíò kan lánàá, mo ń wò wọ́n, wọ́n ní tí Muyideen bá ní aṣọ mẹ́sàn-án, tó bá ní aṣọ 10, àwọn ló ní mẹ́sàn-án ẹ̀. Ṣé owó ẹ̀ ni?
Ọba, àwọn kan ka ìyẹn kún ìrègùn, bọ̀ sẹ́yìn ò mọ̀ pé ìsúnkún sí onígbẹ́tẹ̀gùn.
Mi ò sọ̀rọ̀ nípa èrègún, mi ò sọ̀rọ̀ nípa èrègún.
Ok.
Ṣé owó ẹ̀ ni? Ṣé owó ẹ̀ ló fi ra aṣọ yẹn?
Kì í ṣe owó ẹ̀, bóyá àwọn owó táwọn èèyàn ń fún.
Owó Muyideen ni Muyideen ń ná, owó tó ń dá fún ni nàún. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe tó fi ra aṣọ 10 yẹn fún? What type of job are you doing?
Ó ń talé, ó ń talẹ̀, ó ń ṣe sọ engineer.
Ó ṣe, ó ń talẹ̀, ó ń talẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ń talẹ̀, tó bá ń talẹ̀, owó ẹ̀ ló yẹ kó fi sponsor ilé Muyideen, kì í ṣe owó àgbáyé.
Kò yẹ kó gbé sáfẹ́fẹ́ tó àwọn òun fẹ́ ṣoore fún un.
Ẹni tó fẹ́ ṣoore nìyẹn. Tó bá sọ pé wo ṣoore fún mi, o ò ní ìdàtí gbé mi wá sáfẹ́fẹ́, wàá fún mi owó lápò ara ẹ̀, wàá fi kọ́lé fún mi. Wo ṣoore fún mi nìyẹn. Wo gbé mi sáfẹ́fẹ́, wo fi mí tajà ni. Because gbogbo owó tó gbà kọ́ ló máa jẹ́ ti tèmi. Bọ̀bọ̀ yẹn dẹ̀ ń sọ wípé òun ò lákàntì, gbogbo owó yẹn àkáǹtì ẹ̀ ló wọ̀. So ṣé òun lè rí àkáǹtì yẹn sí wípé oye báyìí ló wọlé?
Ọba, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ọ̀nà ọ̀la olúkálukú. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa náà ká tó débi tá a dé yìí, a ti ní àwọn nǹkan tá a ti dojú kọ. Ṣé ẹ̀yin ò kà yẹn fún àwọn àdójúkọ kankan ni?
Ẹ rí bẹ́ẹ̀ ṣe wà ẹ ti pẹ̀lú ẹ ti pẹ̀lú àwọn tó lá òbò.
Ok, lọ́nà wo sà?
Mi ò sọ wípé Bí Àgbàlá Gabriel ṣe gain lára man yẹn kò dáa, kì í ṣe mú takò. Nǹkan tí mo ń sọ ni wípé ibi téèyàn bá ti ń ṣe ló ti ń jẹ, tàbí kò yé yín?
Bẹ́ẹ̀ni.
Bọ̀bọ́n ṣe dá owó yẹn fún nígbà yẹn, ó yẹ kó ní, tó bá yẹ kó fẹ́ sọ̀rọ̀ fún, ó yẹ kó ó ní right láti béèrè wípé ẹ ló Muyideen, àwọn èèyàn ti dáwó. Mo ní estate, ilẹ̀ dẹ̀ wà níta, níbo ló fẹ́ ká ra lẹ̀ sí? Ó fẹ́ sóore nìyẹn.
Ó yẹ kó fún ní liberty láti pick ibi tó bá fẹ́.
Ṣùgbọ́n ilẹ̀ kan wà ní estate mi, ibi bíi la fẹ́ rà fún. Mo fẹ́ fi ẹnìyẹn development estate ẹni. You want to use the person to develop yourself. You want to use the opportunity of him of mo fẹ́ fi problem ẹ̀ solve problem ti tiẹ̀ ni. Kì í ṣe pé bóyá o fẹ́ solve problem ẹ̀ neutrally. Okay? So àwa ènìyàn, we are just saying nonsense. We don't think deeply. So nísìnyí tá a bá sọ wípé ta ló ṣoore nínú Àgbàlá Gabriel àti Muyideen, oore tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel ju oore tí òun ṣe fún Muyideen, because nǹkan tó ṣèjì nínú ayé Muyideen nìkan ni pé wọ́n gẹrun ẹ̀, kò yàtọ̀ sí ìgbà tó kọ́ tó wá mu ní títì.
Ó pọ̀.
Yàtọ̀ sí irun ẹ̀ tó gẹ̀, mi ò rí yàtọ̀ ẹ̀. Bóyá ṣe ṣe hàn gan hàn gan bí ọba Solomoni náà ló ṣe wà.
Ọba, wọ́n ní Muyideen, mo get nǹkan tẹ́ sọ yẹn. Wọ́n ní Muyideen ta tẹ́tẹ́. Ọba, ṣé ẹ ti bá ẹni tó ti wà addicted, tó máa pé èèyàn ti wà addicted, èèyàn ti jingiri sínú tẹ́ pé ọba, tẹ́ pé ẹni yẹn tẹ́ bá fún ní 1 million, ó lè fi.
Bàbá, ọ̀rọ̀ yìí dẹ̀ máa ọ̀rọ̀ yìí ti fẹ́ máa yà mí lẹ́nu, a máa jà ń sìn.
Oh no, mo fẹ́ bí question kan ní ipò lè fi 999,000 ta tẹ́tẹ́. Kí ni ò bá ṣe nírú instance yẹn ju pé kó wá máa nà?
Ok, now nígbà tó ń fẹ́ mú wá sí àgbàlá, kí ni wọ́n fẹ́ ṣe fún? Ṣèbí deliverance ló fẹ́ tó fẹ́ lọ ṣe fún? Where is the deliverance?
Deliverance.
Where is the deliverance now? Deliverance náà dà? Ẹni tó ṣe deliverance fún tó yẹ kó tó rántí àti máa ta àbájẹ̀ bọ́ mọ́. Ẹni tó ṣe deliverance fún so yẹ kó tó máa ṣe wọ́nranwọ̀nran mọ́. Definitely ò tí ì ṣe deliverance fún, owó nìkan ló fi gbà. So tó bá yẹ pé èmi ló fẹ́ treat case yìí, máa ní àṣù ṣiṣẹ́ lè o. You don't know me, I'm a wicked person. Tí bá fẹ́ treat case àgbàlá yẹn, a lọ gbé statement of account ẹ̀ jáde láti ìgbà tó ti mú ẹnìyẹn wá. Èló ni owó tó gbà lórí ẹ̀? Mo fẹ́ kọ́kọ́ mọ̀ ná. Èló lẹ fi kọ́lé fún?
Wọ́n sọ pé àwọn kan ti lọ gba lọ́ọ̀yà.
Why tí o ṣe rí fóònù rà? Tó bá wá ń ta tẹ́tẹ́, tẹ́tẹ́ is another case. Eléyìí tó pọ̀jù nínú ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ̀tì, oní tẹ́tẹ́ ní gbogbo yín. Eléyìí tó pọ̀jù nínú ló ta àbájẹ̀bú, kò sẹ́ni tó kì í ta tẹ́tẹ́. Ok? Ẹni tó bá ta tẹ́tẹ́, ẹlòmíì máa ta àbájẹ̀bú, ẹlòmíì máa ta kíní kíná pé sport bet, power bet, kíní kan bet. Ok? But we want to talk about reality. Ṣé rí irú àwa yìí, Ọlọ́run ti mú ara tá a máa dá tá a fi kàwé. Irú case báyìí, bóyá mo kàn wà ní post kan ní government, a máa invite arákùnrin yẹn wá. You are welcome, sir, man of God. We love what you have done. We love you so much. Please, sir, ṣé Muyideen ló sọ pé kẹ́ kọ́lé sí àgbàlá yín ni àbí ẹ̀yin lẹ by force kọ́ fún? Àkọ́kọ́ dáhùn yẹn náà. Number two, lẹ́yìn tẹ́ kọ́lé tán, kí nìdí tẹ́ fi deliver ìwé yẹn fún? Ṣé ẹ wòó pé kò lè mú dání ni àbẹ̀wò pé kẹ́ bá mú dání? Kí ló dé tó jẹ́ wípé ọjọ́ tí ẹ jà náà ẹ̀sẹ̀ sign ìwé? Kí ló tàn ti sign ìwé yẹn tẹ́lẹ̀ nígbà tí aláùdà nǹkan tó wà níbi ipò o? Ẹ má yẹ kí n máa tú jáde, má yẹ káwọn èèyàn máa lọ gbé, má yẹ káwọn èèyàn lọ wò pé àmọ́ nìyẹn tó wà lára mi ò gbọ́dọ̀ pẹ̀lú àwọn ìjọba ni o, máa pa ojú yín jẹ́ o.
Ọba, ṣé mọ̀ pé ẹ kì í wà bias lórí ọ̀rọ̀? Ẹ mọ̀ pé bó bá ṣe rí lè ṣe máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òwe yẹn. Wọ́n bí o, wọ́n sọ lójú Muyideen, ìyàwó ẹ̀, Àgbàlá Gabriel àti Oríyọmí. Wọ́n ní pé òun ti bí láti ijọ́ táwọn ti parí ilé yẹn pé ṣé káwọn kó o fún un, ó ní káwọn kó o dání. You understand? So lórí.
Tó bá yẹ pé ẹ̀yin ni, kí lẹ̀yin máa sọ? Wọ́n sábì náà, tó bá yẹ pé ẹ̀yin, kí lẹ máa sọ?
Màá fẹ́ tijú olóore mi, màá ní pé ẹ kó dání lẹ́dùn wa.
Tẹ bá fẹ́ ẹ̀yin ẹ̀kan bá wọn sọ̀rọ̀ wípé, ẹ̀yin ẹ̀kan bá wọn sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń wò mí yẹ bá wọn sọ̀rọ̀ wípé bí Oríyọmí ṣe Bó ṣe wá interview wọn yẹn, wípé kán wá sórí live báyìí, kí Àgbàlá Gabriel dúró báyìí, kí Muyideen dúró báyìí, kí mi interview Muyideen. Àìrá máa sán. Ó ní ìdíwé tí èèyàn fi ń béèrè ọ̀rọ̀. Ó ní àwọn ìkóríta kan tó máa dé tó máa gbọ̀n lóhùn. This is King Solomon, ọba àgbáyé worldwide.
Kí ló fà á tí ò fi lè ṣẹlẹ̀ sẹ́yìn? Sẹ́yìn ò kí ń ràn yàn lọ́wọ́ ni, ṣèbẹ́ máa ń ràn yàn lọ́wọ́.
God bless you. Mo like pé ẹ dáhùn question ẹ mo like ẹ máa béèrè question lọ́wọ́ mi.
Amen.
Ẹni tí ó bá lójú inú,
Bẹ́ẹ̀ni.
tó bá ní àròjinlẹ̀ dáadáa, tí kì í ṣe ẹni tó fẹ́ dá ẹjọ́ torí wípé òun like Àgbàlá Gabriel àbí torí pé òun hate Muyideen.
Muyideen, bẹ́ẹ̀ni.
So Àgbàlá Gabriel ò ṣe oore ẹyọ kan fún Muyideen. Wọ́n jọ ṣe oore fún ara wọn.
Ṣé pé kò ṣe oore kankan fún un?
Oore tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel gan ju ti eléyìí tí Àgbàlá Gabriel ṣe fún bọ́ lọ́dọ̀ ti tèmi, Àgbàlá Gabriel ò ṣe oore kankan fún.
Àgbàlá Gabriel.
Muyideen ló ṣe oore fún Àgbàlá Gabriel.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ sà? Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀ sà?
So ìdí tí mo sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi ni wípé tó bá jẹ́ wípé èmi ni mo mú Muyideen ní ipò tó wà yẹn, tí bá gba owó fún bí Àgbàlá Gabriel ṣe gbowó fún.
No, ẹ ti sọ fún mi o. Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ dún statement kan sí. Ok.
Mò ń bọ̀, ẹ ní sùúrù. Tí bá ti ń sọ̀rọ̀ mi kì í láì contradict. Tí bá ti wá land, ẹ máa wá béèrè question yìí.
Ẹ má bínú sà.
So tó bá yẹ pé èmi ló mú Muyideen, ìdí tí mo sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ sọ yẹn. Tó bá jẹ́ pé èmi ló mú Muyideen tí mo wá gbowó fún bí àwọn èèyàn ṣe gbó, bí Àgbàlá Gabriel ṣe gbowó fún yẹn, question àkọ́kọ́ tí máa béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé níbo lóhùn ká lọ ra ilẹ̀ yẹn sí?
Ok. Ok.
Ibi tó bá tọ́ka, bó bá sọ pé àgbàlá mi lòun fẹ́ wà, fine. Tó bá sọ pé ìta, a máa lọ rà á fún níta. Tó tá bá ti wá lọ rà á fún, ìbáà jẹ́ àgbàlá, ìbáà jẹ́ ìta, tá bá ti wá ra ilẹ̀ yẹn, tá bá ti wá ra gbogbo kíní yẹn fún tán, so màá wá ṣe àkáǹtì fún wípé ẹ ló gbogbo owó tí o gbà, oye ẹ̀ lélẹ́yìí o, oye tó parí ilé ẹ̀ lélẹ́yìí o, orí eléyìí tó kùn yìí èmi máa ná jẹ o, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí o.
Ok. Very good.
Sẹ́wọ̀n kó clean?
Ó clear, ó clear, ó clear.
So irúfẹ́ case tó bá wá jáde, màmá fọ́ǹbù kiri ìgboro ni, àbí kò yé yín? Ṣùgbọ́n nísìnyí èmi wá kọ́lé fún ènìyàn, mo wá gba ìwé ilé yẹn dání, ẹnìyẹn ò tí ì sáìn ní.
Ó yé mi sà.
So mo wá sọ pé mo ṣoore fẹ́ nìyẹn. So ẹni tó ṣoore fún mi yẹn ní plan pẹ̀lú mi. So lẹ́yìn táwa tó ṣe yẹn tún, ó ẹsẹ̀ wá tó mú èmi tí bá ti ṣẹ̀ á tó wá máa nà mí. Definitely oko ẹrú ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Mi ò kò ṣoore fún mi. So ìdí nìyẹn tó sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi. Àárín yẹn, game tó ń gbá láàárín yẹn kò plain, kò clean fún ẹni tó bá fẹ́ ṣe ìdájọ́ òdodo.
Kò clear.
But a ò mọ agreement tó jọ wà láàárín àwọn méjèèjì.
Méjèèjì. Bẹ́ẹ̀ni.
But game yẹn ò clear, kò game yẹn ò clean. But advice tí mo lè fún Muyideen ní ìsìn, torí mo tún gbọ́ tó sọ̀rọ̀ lọ́jọ́ mẹ́ta yìí pé ẹnìkan fẹ́ pa òun. Tí Muyideen yẹn bá ní family,
Bẹ́ẹ̀ni.
wọ́n sọ fún àwọn family ẹ̀ wípé kán pè é. Tabari nǹkan tó wà nínú ẹ̀ tó bá ẹ̀ tẹ̀ sọ síta, tó bá kú ó kú gbé.
Irú nǹkan tó pa Mohbad rèé o.
Tó bá dẹ̀ jẹ́ wípé arí èèyàn kan tó ń lò ó wípé kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn, ẹnìyẹn fẹ́ tì pa ni, ẹnìyẹn ò like ẹ̀. Because àwọn nǹkan kan wà tí ò gbọdọ̀ pẹ́ jù kéèyàn tó sọ. Tó bá ti pẹ́ jù, ẹnìyẹn lè kú di tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, tí ò dẹ̀ ní sí ibi tá máa trace tí kíní yẹn sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi? Ṣé mọ̀ pé ẹni tó bá fi ìbọn dání, tó bá mú ìbọn dání àbí ẹni evidence tó fẹ́ pa yín, lẹ lè rẹjọ́ mọ́ lẹ́sẹ̀.
À ń gbọ́ sà. Bẹ́ẹ̀ni.
Ẹni tó mú bọ̀dá ní tí ò lé yín tí ẹ̀rẹ̀ sọ kankan nípa ìtẹ́kọ̀ọ́ ń pa òwe òfò lórí íńtánẹ́ẹ̀tì. Òwe rádaràda tó ń pa yẹn kò lè help ẹ̀. Tàbárì kan tó wà nínú ẹ̀ kó sọ síta kíá. Àìjẹ́ bẹ́ẹ̀ tó bá kú ó kú gbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kó sọ síta.
So that is all. Tó bá lè jẹ́ pé èèyàn kan ló ń kì í láyà, tó bá lè jẹ́ pé èèyàn kan ló ń tàn wípé ẹ̀ kó máa fi pòwe kó sáà máa jù síta díẹ̀díẹ̀, ẹnì ẹ fẹ́ tì pa ni.
Bọ̀ ẹ ẹ tún wá sọ̀rọ̀ kan.
Kó sọ ọ̀kan tó bá wà nínú ẹ̀ lọ́wọ́ kan kí gbogbo.
Ẹ tún wá sọ, ẹ dún statement kan pé, ṣé ń gbọ́ mi sà?
Mọ̀ ń gbọ́.
Ẹ ní pé question tí wọ́n máa béèrè ní ọwọ́ Muyideen pé níbi tó ti sọ̀rọ̀ tó sọ pé ẹ a fẹ́ kéèyàn jẹ má jẹ́ kéèyàn yó. Mo wà live yín lọ́jọ́ tẹ̀ ń sọ ọ̀rọ̀ yẹn, tẹni pé kí ní nǹkan tó mì pẹ̀lú ọ̀rọ̀ tó òwe tó pa pé a fẹ́ kéèyàn jẹ má jẹ́ kó yó àbí something like that. Bẹ́ẹ̀ sọ lọ́jọ́ yẹn náà ni ilẹ̀ afẹ́ kẹ́ni jẹ má jẹ́ kó yó, mi understand. But ẹ̀yin lẹ sọ pé ó dún statement yẹn, tèmi náà dẹ̀ gbọ́ ní mo padà lọ search fún, padà rí tó dún statement yẹn lóòótọ́. Sà, kí ni kí ló mì pẹ̀lú afẹ́ kéèyàn jẹ má jẹ́ kéèyàn yó yẹn sà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe understand sí?
Ẹ kò sẹ́ni tó lè kò sí ẹni tó lè sọ. Nǹkan tí àwọn èèyàn ń túmọ̀ ẹ̀ sí kọ́ ló wà nínú arákùnrin yẹn. Àwọn èèyàn ń túmọ̀ ẹ̀ sí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ wípé ọ̀dọ̀ ẹ̀ ló ti fẹ́ ìyàwó, tó bá tó wá tó fi fẹ́ sùn, ọmọ tó máa gbèsè sẹ́yìn ìyàwó. Kì í ṣe nǹkan tí màní ẹ fẹ́ sọ ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òun nìkan ló lè dáhùn question yẹn, kò sẹ́ni tó lè dáhùn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ̀sí ń rí yìí, màrìwò lásán ni. Eégún sì wà lẹ́yìn tí man tó wà nínú man yẹn tí ò tí ì sọ, tó dẹ̀ ṣúọ̀ fún mi. But ẹni tí tó bá ń pè èèyàn ló ń lò ó, ẹni yẹn fẹ́ ti paṣẹ, ẹni yẹn kàn fẹ́ fi ṣe business lásán kó tó jù ú lẹ̀ ni. Ó dẹ̀ máa regret. Nǹkan tó lè gbé, nǹkan tó lè help ẹ̀, nǹkan tó bá wà nínú ẹ̀ kó sọ síta, wọ́n dẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn applicable. That is all.
Nínú
But tó bá ń lò ó, ó léwu fún.
Sà, nínú first interview ìgbà tóun àti Àgbàlá Gabriel pàdé láti bẹ̀rẹ̀, níbi tó ti kó charger dání, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ní inú mọ́tò, níbi ojú wíńdò mọ́tò tó dúró, ó ń béèrè question kan lọ́wọ́ Àgbàlá Gabriel níbẹ̀ yẹn. Ibẹ̀ gangan ni mo ti mọ̀ pé issue máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ó dún statement kan bẹ́ẹ̀ yẹn pé ṣé kìí ṣe pé pípè tẹ pè mí pé kí wá sí church yín yìí, ṣé kìí ṣe pé ó lọ́wọ́ nú ṣá? Máa yẹn sọ pé dandan dandan kó wá sí church àwọn. Ó dẹ̀ wá gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ṣe bí Hamzat ṣe tún ṣe béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ṣé èèyàn tó yẹ pé ò nífẹ̀ẹ́, tó yẹ pé nítorí pé ẹ̀ ń lọ sí church máa yẹn tó dẹ̀ rí nǹkan tó ṣe fún un ló ṣe nífẹ̀ẹ́? Hamzat béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé ẹ ṣé ó máa tẹ̀lé máa lọ, because ọkọ ẹ̀ sọ pé òun ò lè dúró, ṣó máa tẹ̀lé máa lọ àbó tẹ̀lé lọ? Fine, tó yẹ kó lọ sí ibi tí point yẹn wà pé sáà mi tẹ̀lé lọ o, sáà mo máa tẹ̀lé lọ o. Ó ní pé òun ò lè tẹ̀lé bọ̀, òun ò fẹ́ kó lọ. Kí ló mì bẹ́ẹ̀ yẹn? Mọ̀ pé ẹ̀yin náà ti sọ́ọ̀sìn pé ìkọ̀kan ìwà ní àárín wọn táṣìírí yẹn ò tí ì tú síta.
Well, nǹkan tèmi rí pé ó mì níbẹ̀ ni kí obìnrin ni wípé kò fẹ́ tẹ́ lójú ọmọ aráyé, kò dẹ̀ fẹ́ tẹ́ lójú Àgbàlá Gabriel ló fà tó fi dúró sí méjì.
But ṣe wá rò pé bóyá nǹkan tó ṣe yẹn ṣó lè pè ẹ̀ ṣá, because gbogbo ayé ló ti rí o.
Ẹ bó ṣe ṣe yẹn, ó kò pé ẹ̀bọ̀ tó sì ní àtúnṣe, ṣùgbọ́n tó bá pọ̀n sí tó bá pọ̀n síbì kan, kò sátúnṣe mọ́.
Bíi ti báwo sà?
Nísìnyí bó ṣe dúró sáàárín méjì yẹn, lọ́la ó sì lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀, ó dẹ̀ sì lè padà sọ́dọ̀, ó dẹ̀ sì lè bá Àgbàlá Gabriel ṣe. Ṣùgbọ́n tó bá pọ̀n síbì kan lọ́jọ́ yẹn, ibì kan ló máa pọ̀n sí, apá ẹnìkejì kò ní sí solution fún mọ́. So ẹni tó fún ní training yẹn, ó fún ní training yẹn gidi. So àárín méjì tó dúró sí yẹn, àtúnṣe sì wà fún.
Ṣe pé ó lè padà sọ pé òkè òun ìfẹ́ bọ́kọ òun lọ?
Ó lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀ torí ó sì lè rí bí yí mọ́. Ṣùgbọ́n ká ní kó sọ lọ́jọ́ yẹn wípé à láyé o, mi ò lè bá ṣe mọ́ o, Àgbàlá Gabriel nìkan fẹ́ máa bá lọ o, kò lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀ mọ́. Ṣùgbọ́n ó lóun ò fẹ́ kó lọ, ó lóun ò dẹ̀ fẹ́ kúrò ń bì. So ó ti wà láàárín méjì. So bí ọlọ́gbọ́n láàárín méjì yẹn, kí obìnrin ló lò ń bẹ̀ yẹn, àríkèrè obìnrin nìyẹn.
But nǹkan tóun fẹ́ ṣe wà nínú ẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.